Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, ṣe rí bàbá yìí yọ padà kó ọwọ́ ẹ̀rí gbogbo ti tẹnu wọn ti pẹ́. Ìdí sì ń jẹ́ kí mi ọmọ ẹja sí ni fi ń fà létí wípé kí bàbá yìí ọmọ kó ọwọ́. Bí bàbá yìí ọba múra, yọ padà fọṣọ aṣọ péńpé roko ọba, yọ padà fi aṣọ péńpé roko ọba, torí pé gbogbo ti ń dáwọ́lé yìí yá bó ní baba ń sàlẹ̀ bí ò ní baba ń sàlẹ̀ ǹgbọ́ bá rọ́rí wọ wàhálà ń sojú rẹ̀ ọ́ wálẹ̀. Èmi mo tó báyìí, èmi mo tó báyìí, èmi mo mọ̀rọ̀ sọ, èmi mo láyà, èmi mo mọ gómìn, èmi mo mọ wẹ́, èmi mo mọ ẹ̀yìn. Ẹ̀ rí àṣírí oníkálukú wọn ti tú, àṣírí oníkálukú wọn ti tú. Bẹ́ẹ̀ ni ọwọ́ ti ba mufti ìlú wo báyìí. Mufti ń jakoro lọ́wọ́, mufti ó ń jakoro lọ́wọ́ ní báyìí. Àẹ́rì mi fídíò yìí, èmi fi máa ń bẹ̀ wá lórúkọ náà bá wípé àwa tá a ti ń wo fíìmù bọ̀ tipẹ́tipẹ́, tá a ti subscribe, tá a mọ̀ bá ti subscribe ẹ̀ pẹ̀lú àwọn olóríire èèyàn tá a ṣẹ̀ ń bá fídíò pàdé tuntun, wọn á fọlọ́n bá mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká subscribe, ká tẹ notification button ká tó máa lọ. Àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀, tá a tẹ notification button ẹ̀kan náà ni, ẹ̀kan ni. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ fíìmù yìí pátápátá nísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fi kà tẹ́ lórí. Tàbá fi kà tẹ́, yọ paradà, yọ wá di subscribe, SUBSCRIBED, yọ wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn ó yí padà, yóò di aago mẹ́ta, yóò wá tó wá látòkè wá sísàlẹ̀. Ẹ tẹ́ tòkè rẹ̀ pátápátá. Ẹ yẹn nípa gba notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fọ́nrán wa bá ti ń jáde, tó bá ti wà lórí live, tá a gbé ṣọ́ọ̀tì jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply sí comment, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí gbogbo tí bá ń ṣẹlẹ̀ pátápátá lórí channel. Ẹ̀yin là kọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa rí. Ó yá, ẹ jẹ́ ká subscribe, ilé wọn náà kò ní bàjẹ́. Ẹ ṣé gan. Ká mọ̀ wá bá ọ̀rọ̀ bàbá alákatakítí yìí lọ. Ẹ rí i pé mufti ti kú ọwọ́, ẹ̀rù ti ń ba òun gan báyìí, ẹ̀rù ti ń ba mufti wò ó, ṣùgbọ́n kò lè sọ jáde. Ẹ̀rù ti ń bà, ṣùgbọ́n bí ọ̀rọ̀ rẹ̀ sísọ, ẹ rí i wípé ó ti fi hàn gedengbe, ó sì fi hàn kílíà. Ẹ rí i pé fíìmù kan bẹ tó gbé jáde ńgbà kan, ká mọ káwọn bí ẹ ṣe ń jagun, bí ẹ ṣe ń yìnbọn. Ẹ̀hẹ́n, òun gá ti mọ̀ pé òun ti sọ̀rọ̀, òun ti há, ó ti mọ̀ pé òun ti sọ̀rọ̀. Ọwọ́ ti ba mufti wò ó, ọwọ́ ti bá gédéǹgbé báyìí ń sìn yìí. Gbogbo ń tó sọ kalẹ̀, ẹ̀rù ti ń ba òun gan yìí dẹ̀ fi hàn wá. Mo fẹ́ ká tẹ̀síwájú náà, ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ náà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Ẹ bá kíyèsí ariwo bó ṣe lọ, bí àwọn ariwo kan náà ṣe máa ń lọ, tí oríṣiríṣi ariwo ni ariwo ni ó ọwọ́ àlè jẹ mọ́ ọ̀dọ̀ mi nígbà mi tóbi ní wọ́n yìnbọn fún mi ariwo. Wọ́n kú títí gbé gbọ́ ní wọ́n wo, wọ́n kú títí gbé gbọ́ ní wọ́n wo. Ẹni tó kù sí olórí olúwo ní tí ó sì olúwo ní bẹ́ẹ̀.
Àwọn ẹkùn méjì.
Ọmọ tí wọ́n ti ń bẹ. Ẹ̀yọ olùbẹ́ ẹ̀rọ ló sí kí ní ṣẹlẹ̀.
Ìwọ náà lọ ń dà lóru.
Kí ló bí káwa àtàwọn tá à ń búra wa ní mùsùlùmí tá à ń búra wa?
Àwọn àwo dákọ wọn, dákọ wọn.
Kí ló bí àwọn ariwo ojoojúmọ́ yìí? Mufti, mufti, mufti. Sẹ́wọ̀n pé báwa ṣe wà yìí lóṣù tẹ́ ẹ bá wà dáadáa, ẹ rí pé ojú mẹ́ta ni á.
Ibo lójú kẹta wà?
Àwọn èèyàn kan ojú kan náà tá à ń búra wa ń bẹ̀ náà làwọn èèyàn kan pé bí ẹ bá rí apá abájọ́ ń jà, ẹ ní orí kèfèrí kan kó bú àwọn. Sẹ́fẹ́ mọ́ wí tẹ́ ẹ bá rí àwọn èèyàn kan bẹ tẹ́ máa ń bá mufti jà, tẹ́ ń bá mi jà, ẹ lè rí àwọn kèfèrí kan máa bá wọn bọ̀ jà. Ó ní àyè ìyẹn yé. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan tí ẹ bá rí tẹ́ máa ń bá wa jà, gbogbo aláwọ̀ pé tí wọ́n jẹ́ kèfèrí.
Ẹ jẹ́ àmọ́ gbọ́.
Ẹ lè rí fẹ́ bá àwọn mùsùlùmí kan tí wọ́n bá wa jà jà. Kí ni ìtumọ̀ rẹ̀ kèfèrí bẹ́ẹ̀? Ẹlẹ́ẹ̀kẹta, tẹ́ bá wá rí wa tá a bá ń ta sí àwọn ọ̀tọ̀ náà mẹ́ta, àbá ń sọ̀rọ̀ international issue, ẹ wà ní ẹ̀rọ méjèèjì ká máa tí wọ́n ti ẹ̀sọ́ ń bèèrè. Ẹ fẹ́ pé tá a bá ti sọ̀rọ̀ ẹ lẹ̀, ọ̀rọ̀ yìí ò ní ọ̀tá. Ẹ tí ló dì sí. Àwọn ọ̀tá wa kan bá wa jà, tá a bá ti jọ ń jà báyìí, ẹ lọ àwọn ọ̀tá ń wò kèfèrí kan èébú àwọn.
Wọ́n sì á.
Nígbà àwọn kèfèrí máa bá wa fà. Ọwọ́ ìdílé mo ti máa pa ẹ̀sìn ẹlẹ́sìn ọ̀hún ẹ̀rọ ọwọ́ tó kùtù bí yóò wà nínú ìdáhùn àpàtàwí ẹ máa bọ̀ àbí òye ẹ sì rí àwọn àtàwọn ọ̀tọ̀ náà kan fún eré mùsùlùmí àjọ wà fún gbà mí ẹ̀ ní láwọn àti bí náà kan kọ́ wa lọ. Bí tí wọ́n bàjẹ́ tó kúrò lẹ́yìn àwọn kèfèrí èdè ìsìwà, Ṣùgbọ́n tí wọ́n ti ní wákàtí sọ̀rọ̀ nípa international issue bí ọ̀rọ̀ Palestine, yóò àdàbọ̀ fún ọmọ kankan bẹ́ẹ̀. Àbáwá làwọn kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ táwọn sọ àtàwọn ti bí àtàwọn ti bí.
Àwọn fíìmù ogun rẹ.
Kí ló dé bẹ́ẹ̀ kárí rẹ̀? Ẹ̀yin ẹ̀rọ ó tó fún nígbà kan yìí kó wò pé irú àwọn èèyàn wo làwọn èèyàn yìí. A fẹ́ jà pẹ̀lú mùsùlùmí ọmọ ìyá wa. Kọ̀mọ́sọ̀. Nǹkan bẹ́ẹ̀ ká ẹni nínú tí gbogbo gbọ́dọ̀ mọ̀ lónìí ń sọ tí òyìnbó tó dùn lórí. Ṣé ẹ rí ọ̀tá Islam àgbáyé ni? Ṣùgbọ́n ìṣòro tá a ní Nàìjíríà generally àti mùsùlùmí àti ẹtí ṣe mùsùlùmí, especially mùsùlùmí tí a òun náà ní pé àmọ̀ táwọn. Kò sí inú syllabus tí wọ́n kọ́ wa ní school. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa tí ó jẹ́ ká mọ̀ táwọn. Ilé kéwọ́n náà wàá rèé tá a bá gba tá a bá kọjá lórí àwọn èpè tí wọ́n máa fi pe ọ̀tá wọn. Ẹ̀gbọ́n bí ọ̀tá yẹn ti ló kàn ní. Láàárín àwọn Yahudi àti Nàṣọ́rá, àwọn èèyàn pé Yahudi àti Nàṣọ́rá àwọn àwọn pè ní Zionist, Israel, America. Ọwọ́ àdàbẹ̀ ni pé wọ́n máa ń ka alùpùpù àdébí Yahudi àti Nàṣọ́rá. Wọ́n dàbẹ̀ pé àwọn yẹn ti bá kàn lọ lórí ayé ànábì lè lóhùn. Ọkọ̀ wọn wà balẹ̀ bí ìgbà pé àwọn yẹn ò sí mọ́ sí ò sí mọ́ nìsí. Ẹ̀yọ́ gbọ́dọ̀ máa ń sọ náà lẹ́lọ́bọ̀ ọlọ́bọ̀ òṣìṣẹ́ kí ìjàmbá ẹ Ọlọ́run ti gba agbára kúrò lára ẹlẹ́bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kùránì pé ẹlẹ́bọ̀ lọ́ta Islam. Bẹ́ẹ̀.
Lọ́ọ́ tọ́ wọn wò.
Ó gbọ́dọ̀ àwọn àti Júù àwọn ẹ̀ burú jù. Bẹ̀tẹ̀ lórí ọ̀nà tí wọ́n pè Júù lọ́nà ìsìn. Ẹ̀ẹ́dì fẹ̀mú bá náà ní Israẹli yẹn jẹ́ ń pààyàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn àṣìlágbọ̀yé dáadáa nípa tọ́ba ní Kristian ọ̀tá Islam ní alágbòye dáadáa. Ẹ̀kúnrẹ́rẹ́ àgbòyé yẹn àgbọ̀dọ̀ Kristian yàtọ̀ sí Kristian tó gba ayé náà sọ bẹ́ẹ̀. Ó dà Kristian tẹ́ ń bẹ wọ̀ bá yín sọ̀tà, ẹ máa bá wọn sọ̀rẹ́, ẹ ṣe dáadáa sí ẹ fún ẹ ní nǹkan ẹ fún ẹjọ́ mọ́ra yín nìkan. Ṣùgbọ́n ìjọba bá yín sọ̀tà níbẹ̀, wọ́n wọ owó òdu òdu wá síta yẹn. Àwọn ọmọ pẹ̀ ní àwọn crusade. Crusade yìí ṣiṣẹ́ Kristian wọn ọ̀rẹ́ Jésù kọ́ wá bẹ́yìn kankan jà. Wọn ò sì ràn Jésù kí tẹ́tàkùn lọ kọjá inú Israel. Gbogbo Christianity tí wọ́n ti gbé kọjá inú Israel, ó ti lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ lù ú lọ́wọ́, ó ti nínú. Bẹ́ẹ̀ ni wọn kò rán ní bí kò sì sí àgùntàn ilẹ̀ Israel tó sọ̀rọ̀. Ẹ̀kọ́ tó lọ bá ń tẹ̀lé ọ̀yẹ́ kó tó ní Israel. Àwọn wá extend àwọn colonial master ló ní. Ìwé ilé ìwé àti kó lẹ́rú, wọ́n fẹ́ gbóná fún wọn, kí wọ́n bá wọn kó àwọn èèyàn lẹ́rú on behalf àwọn táwọn bá bẹ̀rẹ̀. That is three sí tí wọ́n bá wá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè Christian tó kọ́ tẹ́lẹ̀ wọ́n bẹ̀rẹ̀ láti colonization. Wọ́n bá kó gbogbo wọn wá, wọ́n wọ Nàìjíríà ní bí 1816, wọ́n gbé kó. Nígbà tí wọ́n fi di 1904, wọ́n ti kó gbogbo Nàìjíríà àti sàlẹ̀ bí àtòkè, wọ́n ti kó sí abẹ́. Fún agenda mẹ́ta, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú colonization sí kanu, colonization sí kanu nínú table sí. Ẹ̀kejì, wọ́n náà ní Christianization. Ní Christianity bá tiẹ̀ ń bẹ̀ before 1860, àwọn Christian ọ̀rọ̀ wọn mú. Ṣùgbọ́n bí alágbára ṣe kó ìgbà rẹ̀ ní gbogbo nǹkan ìdàrí dábàá wọ̀ ká àti oríṣiríṣi ètò tó gbé wá, Christianity wá spread kọjá bó ṣe yẹ. Inú ilé mùsùlùmí wọ́n ti wá kó 90% tí wọ́n fi ń ṣe kiri lọ́dọ̀. Wọ́n kó 10% lára ẹlẹ́bọ̀ nínú ilé wa ni. Ẹlẹ́bọ̀ gan ti ń tán, ẹlẹ́bọ̀ gan àwọn kan ti ń gbà wá bàbá wa ló Islam. Gbà ẹni Christianity dé lọ́wọ́ kó àwa. Èyí tó àwọn bá ń tí ọmọ support ẹ̀ ọ̀tá náà ní lóru. Èyí tí ọ̀wá fẹ́ bá wa sọ̀tà tó ní ẹjọ́ pẹ̀lú bọ́ọ̀sẹ̀ sí rẹ̀ ọlọ́run ẹ máa ń yọ ẹnì kẹ́kẹ́ jẹ́ ẹjọ́ pẹ̀lú bọ́ọ̀sẹ̀ sí rẹ̀ lọ́kọ̀ lọ́dún àgbọ̀dọ̀ bá wọn jà o, àkíyèsí yìí àgbọ̀dọ̀ bá wọn jà o. Ẹnì kan wá sọ fún mi pé ẹ̀rí tó ń gbé wọ́n ní ìbùsọ̀ pé wọ́n máa kọ́ ọmọdé kan wọ́n kọ́ dáadáa kí ìjọba yóò dá fún wa gbogbo ọmọ wa kọ́ máa kọ́ ìbọn tí èso lórí ibú yín náà lè sọ pa ìbọn tí pásítọ̀ yín gbé lọ́wọ́ náà sì rí inú fídíò báyìí tí pásítọ̀ yín lọ kọ́ bọ̀ fún àwọn Boko Haram. Báwo ni pásítọ̀ sì lè kọ́ bọ̀ fún Boko Haram? Láì dẹ́rù báyìí pé wọ́n kó àwọn nípa Níbi tẹ́ kó bọ̀ sí lọ́tọ̀, àwọn òǹdẹ̀ ní ìbọn ìbọn náà lẹ́sìn mú wọ́ pé ẹ̀kọ́ àbá wa létí.
Dákẹ́ ẹnu, dákẹ́ ẹnu, dákẹ́ ẹnu. Bẹ́ẹ̀ sẹ̀ mú pásítọ̀ ni. Má change ọ̀rọ̀ rẹ o, ntọ́ sọ má change, má yí padà o. O ti ní kí wọ́n kọ́ ẹ̀kẹ́ káwọn ọmọ ilé kéwú kọ́ máa kọ́ wọn ń ban bí a ṣe ń wẹ̀dù, bí a ṣe ń ja kàràtì, bí a ṣe ń jagun, kọ́ kọ́ wọn. Má change rẹ̀, má jẹ́ kẹ́rù bà ẹ́, má jẹ́ kí ẹrù kó bà ẹ́ rárá. O ti sọ, o ti sọ. So ti pásítọ̀ tí wọ́n dẹ̀ mú ń ṣe yìí, wọ́n ẹsẹ̀ mú òun ni. O ti sọ̀rọ̀ rẹ sẹ́yìn tipẹ́tipẹ́. Wèrè ló pè wá ni àbí afọ́fúngbẹ̀mù ló pè wá? O ti sọ, o ti sọ, má bẹ̀rù tó sọ, dúró tì í, dúró tì í tó sọ, dúró tì í tó sọ. Ẹ́ bẹ́ẹ̀ lẹ gbé gómi wá, dúró tì í tó sọ, dúró tì í tó sọ, má wulẹ̀ sá o, má sá o. Tí ní kọ́ máa kọ́ wọn lógun, kí ló fẹ́ fi kọ́ mọ ní àwọn ilé kéwú kan bí ẹ ṣe ń tàbọn, bí ẹ ṣe ń jagun, bí ẹ ṣe ń wẹ̀dù? Kí ni ìtumọ̀ rẹ̀ gangan? Ẹ̀yin gan lẹ́ ń pariwo, lẹ́ ń ṣe bí wá sí wípé láyé ìgbà ní Muhammad sallallahu alaihi wasallam, láyé ìgbà tí wọ́n ti jagun tógun ti lọlẹ̀, ẹ̀nà ilẹ̀ lọ́lẹ́ àdé Muhammad sallallahu alaihi wasallam ti fi gbàdúrà wípé kọ́lọ́mọ́ tó jẹ́ ká ìrandíran àwa tá à ń ṣẹ̀sìn Islam tá a jẹ́ mùsùlùmí yìí, kọ́lọ́mọ́ jẹ́ arógun mọ́. Ntẹ́yìn ọ̀jẹ̀ lẹ́ ń wá bàbá, ntẹ́ fẹ́ jẹnu ayé, ntẹ́ fẹ́ jẹnu ayé lẹ́ ń wá. Má change ọ̀rọ̀ rẹ mọ́. Bó ti ní kó ọkọ wọn bá kí lẹ́rù wá ń bà ẹ́ fún, wàá rí i pé mo ti ń wọ̀nù ẹ fọ́rọ̀ yìí tipẹ́. Mo dẹ̀ máa fi ń bẹ̀ wá lórúkọ náà bá wípé ẹ̀yin tẹ́ ẹ ṣalábàápàdé fídíò mi, ẹ̀yin tẹ́ ẹ subscribe tipẹ́tipẹ́, ẹ̀kan náà ni tẹ̀tẹ̀ notification button ẹ̀kan ni. Àwọn tá a ti ń wò bọ̀ tipẹ́tipẹ́ tá a ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwọn olóríire tá ẹ ṣalábàápàdé fídíò mi, ẹ jẹ́ ká subscribe, ká tẹ̀ notification button. Ẹ jẹ́ ká wá padà sẹ́yìn, ní ó fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Àwọn fọ́nrán tí mo ti ṣe sẹ́yìn lórí bàbá yìí, kẹ́ wá lọ wò ó lọ, kẹ́ wò ó lọ dáadáa, wò ó lọ lọ́lọ́kàn èjì. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó yé yín. Oríṣiríṣi fídíò lẹ́ẹ̀bá pàdé bí àwò ń bẹ́ àkọ́gbọ́n, torí èmi ń ṣe fídíò tèmi láti fi ká fi kọ́gbọ́n ni. A ṣe láti bàyàn jẹ́, a dẹ̀ ṣe láti ṣe kéta anybody àbí kéta ẹ̀sìn kankan. Èmi ò gbé lẹ́yìn ẹ̀sìn kankan, mi dẹ̀ gbé lẹ́yìn anybody o. Pé àmì gbé lẹ́yìn ọba kankan, alẹ́yìn ẹ̀ tí bá ń sùn títọ́ àtòdodo. Ẹ̀yìn òtítọ́, ẹ̀yìn òdodo lèmi wà. Mo ti ń kìlọ̀ mọ́ àbáyé ti pẹ́ wípé ìmúlé gbogbo òṣèṣì rẹ ogun ogun òye Ọlọ́run ní jẹ́ ká rógun. Bàbá yìí máa ṣe bí ẹni tó lágbẹ̀kẹ̀lé kan, ṣùgbọ́n sì mo ti rí pẹ́lú tí ń ba òun gan. Ẹ̀rù ti ń bà á, ẹ̀rù ti ń bà á, torí gbogbo ògbésẹ̀ tí ń gbé, gbogbo yíya tí ń hà yẹn, gbogbo ìlérí tó ń lérí ó sì wà ń bẹ̀ náà. Ṣùgbọ́n sẹ́yìn mo rí i pé ìbẹ̀rù ti ń dé ọkàn rẹ̀, òun náà ti ń gbọ́rọ̀ mi yẹ̀wò pé ọ̀rọ̀ tọmọdé yìí ń sọ ọ̀rọ̀ tọ̀rọ̀ mọ́ ni. Ẹ kọ́ àwọn ọmọdé bí wọ́n ṣe ń jagun, ẹ kọ́ wọn bí wọ́n ṣe ń yìnbọn, ẹ kọ́ wọn bí wọ́n ṣe ń wẹ̀dò. Nísìnyí ẹ̀yin lẹ gbégún mi wọ̀lú, àwọn èèyàn ni wọ́n ń gbé yìí ń ṣe yìí. Ìwọ wá fẹ́ máa try láti máa defend ara rẹ ní gbogbo tó ń ṣe yìí. Tó ti sọ sẹ́yìn ti wà ń bẹ̀, àwọn ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn ti wà ń bẹ̀. Lèmi ṣe ń sọ pé gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́. Gbogbo ẹ̀wòjú ẹ̀ wò ní gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́ o. Bó bá ń ṣeré mú tí kò múra síre, tó bá ń ṣe ìkà kò múra síkà, àtòrí àtìkà ìkan kì í gbé. Ọlọ́run ló mẹ́ni tó máa rọrùn wọ̀ nínú wa. Ẹ jẹ́ ká ṣe rere, òrè ló pé ara mi kà mọ́ ṣe kà o. Ẹni bá ń ṣe ìkà bódì ìjọ kan á kú, àfilẹ́ ayé ilẹ̀ àgbọ̀run lọ. Ẹ̀dá ẹ̀ mọ́ ṣe kà, rere ló pé. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba. So gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ máa rántí pé àwọn èèyàn lájọ ń gbé. Tó bá ní mùsùlùmí ni ẹ́, mùsùlùmí ni ẹ́, Kìrìsìtẹ́nì wà. Ẹ má fi ilẹ̀ Yorùbá, ẹ má fi wélẹ̀ Saudi, ẹ má fi ilẹ̀ Yorùbá, ẹ má fi wélẹ̀ Iran, Iraki. Adẹ̀gbọ́n náà wọn láwọn Kìrìsìtẹ́nì wà ń bẹ́ẹ̀, wọn láwọn oníṣẹ̀ṣe wà ń bẹ́ẹ̀ dì sí yìí. Ẹ̀ kàn ń tàn wá jẹ ni, ẹ̀ ń tàn wá jẹ ni. Tẹ́yìn wá múra kankan kankan, àfi kẹ́ ẹ dàlúrú, àfi kẹ́ ẹ sọ wá de lẹ́sìn kan. Kò rọrùn, kò rọrùn fún yín láti ṣe. Tí ó bá ṣe ṣe láì gbà náà, Muhammad sallallahu alaihi wasallam ó ti rọrùn láti ṣe, kò rọrùn láti ṣe. Ṣùgbọ́n sí gbogbo ìmúra ogun tó máa múra, kí wá ló ń bà ẹ́ lẹ́rù ń sìn yìí tó ní torí tàwọn pásítọ̀ ni wọ́n ẹsẹ̀ mú pásítọ̀ ni, pásítọ̀ tí ń kóbá fáwọn báńdíìtì wọ́n ẹsẹ̀ mú ọ ni. Ìwọ ti sọ̀rọ̀ rẹ sẹ́yìn tipẹ́tipẹ́. Ẹ tún já gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ ká gbọ́n tó tún fẹ́ sọ.
Yìí ṣe pé gbàtẹ́ gbọ́ wọn fẹ́ kà wá lẹ́sẹ̀ láti máa kà wá lẹ́sẹ̀. Ìbẹ́ yìí náà rẹ̀ ń kó pamọ́, àmọ̀ pé ń kó máa pamọ́, àmọ̀ pé ń
Àní ò dákẹ́ ariwo, ó ti sọ tiẹ̀ ti pẹ́, ó ti sọ ọ̀rọ̀ tìbọn ti pẹ́ kó tó di pé wọ́n mú pásítọ̀, mú pásítọ̀ ni mọ̀mú kọ́ ni wá. Bàbá yìí la tiẹ̀, la etí ẹ̀ dáadáa, la tiẹ̀ dáadáa kọ́ lajú ẹ̀. Mọ̀mú kọ́ ló ń bá sọ̀rọ̀. Wọ́n ẹsẹ̀ mú pásítọ̀ tí ń kọ́ ìbọn fáwọn báńdíìtì ni èmi náà wò ó, kò sí rọ́ńbẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ, ó ti sọ sẹ́yìn tipẹ́tipẹ́, ó ti sọ sẹ́yìn tipẹ́tipẹ́. Wọ́n èyí tí ìgbà pásítọ̀ yẹn mú. So kí ló ń change ọ̀rọ̀ sí? Ṣé mùsùlùmí ni? Ṣé mùsùlùmí gidi ni wọ́ yìí? Ṣé mùsùlùmí gidi ni wọ́ yìí? Kí ló ń change ọ̀rọ̀ fún báyìí ń sìn yìí? Nítorí ti sọ tipẹ́tipẹ́ tó wàá fi ń wé ẹni tẹ́sẹ̀ gbámú sìn, ẹni tẹ́sẹ̀ gbámú ló wàá fi ń wé.
Ìlú bẹ́ẹ̀ tó ní ìyàrá dàbò lóko nǹkan wọn mọ̀ ìmọ̀ràn mi mú wọn. Mi ò kọ́ wọn bọ̀ tẹ́lẹ̀, wọ́n mọ̀ ọ̀gbọ́n yìí kí á máa kọ́ wọn ní ìmọ̀. Ó wà bí léèrè pé tí mo pàṣẹ bá mi ọyẹ ni.
Ṣé àṣẹ kọ́ ló ń pa? Ṣé àṣẹ kọ́ ló ń pa?
Ìwé mi tẹnu kí mo béèrè, mo béèrè pé ṣé òjò ọ̀nà because kò possible láti kọ́ wọn nípa àti tí ọba bá.
Dákẹ́ ẹnu jàre, bí mo ti ké fún ọ sẹ́yìn.
Pé ẹ̀kọ́ ọmọ ní ìgbà Kò tí ì jẹ̀bi ọpọlọ tí ọba gbé ní kọ́sọ́ pọ́pọ́lọ owó oṣù kí ni.
Ẹ̀rí nǹkan. Àní ìlú lọ fẹ́ dàrú sinmi ariwo.
Ìdílé ní pé tí ẹ bá bí ọ̀dọ̀ wa káàrí nǹkan ẹ̀dánwò tọ́jú ọlọ́mọ àmì bẹ́ẹ̀rù ìbọn tí ń bẹ lọ́wọ́ yìí. Ṣùgbọ́n àwọn abẹ́rẹ́ bá sọ̀rọ̀ nàbà wà.
Ẹ̀rù bà mufti.
Tó sọ̀kúrá yìí Boko Haram nípa Boko Haram wà á rè ẹni pa pé sẹ́yìn nígbà wọn bá pa mùsùlùmí 1,000 báwọn náà ló pa mú kírísítẹ̀ yọ̀ kan. Ẹ̀yẹ́ ẹni tí rìpọ́ọ̀tù tí ó fún Amẹ́ríkà ó ti wọ́n ọ̀pọ̀ káàkiri tẹ́lẹ̀ táwọn lọ tá làwọn wà nínú ọ̀tún tí a kú.
Irọ́ pọ̀ lẹ́nu bàbá yìí.
Ẹ̀gbọ́n mi ṣé kò yẹ kí àwọn náà kọ́ ma ebi èyí pọ̀ máa ń kọ́ sọ ìmọ̀lẹ́ àwọn èèyàn tó sọ gọ́ọ̀mẹ̀ntì dé bí wọ́n pẹ̀ bàbá yóò ká àwọn tẹ́ ń pààyàn káàkiri. Ẹ̀ha AK-47, ẹ̀ha fáwọn ọmọ Nàìjíríà kẹ́ẹ̀dẹ̀ kọ́ ọmọ oṣù báyìí káwọn máa ṣèkú ara wọn nígbà ìdájọ́ ṣèkú wọn. Ìlú wa olóṣèlú jù ogun bandit a sì dá aṣàwò pé wọ́n wọ́n, ṣùgbọ́n wọ́n ti ń pẹ̀ ẹ̀ náà pé ọyẹ kọ́ wá wù lágbàá ẹ̀kọ́ rẹ̀ wá ìwé yìí o. Tí bandit bá wà, táwọn terrorist bá wà, ọwọ́ bá wọn lọ́ọ̀hìn bí láì ẹ ẹgbẹ́ níbi ẹ bá wà dáadáa. Kódà kí ẹ pẹ́pẹ́ Amẹ́ríkà ní pé ìgbé tẹ́ fẹ́ lè wá ẹ parẹ́ pẹ̀lú àṣẹ tí Ọlọ́run ọba tó fi sínú ìwé lónìí. Ẹyẹ ẹyẹ Ìbàdàn gbogbo tí wọ́n mú nǹkan gbọ́dọ̀ kọjá etí ìwò ibòmí mi lọ, bóyá kọjá lọ́nà Ìbàdàn, àbọ̀ kọjá lọ sọ́nà Òṣogbo, àbọ̀ kọjá lọ sọ́nà àdúgbò. Àmọ́ inú bí Ọlọ́run ti fi á lọ́kàn balẹ̀ torí ilẹ̀ tọ́lọ́run ti pa òòṣà yìí. Orin tí bàbá àti ọ̀rọ̀ olówó orin tí wọ́n ń wí lónìí. Kò sí ẹ̀ka tó takò òfin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé. Ariwo ni ó wà lè jẹ mọ́ ọ̀dọ̀ mi ń gbà mí tèmi náà ń fọ́ fún ariwo. Wọ́n kú títí gbé gómi wá o, wọ́n kú títí gbé gómi wá o. Ẹlòmíì bùsùn ó ní olúwo ni ó tí ó sì olúwo dìbẹ̀ kọ̀mọ́ tí ẹ ń ṣe ń bẹ̀. Ẹ̀yẹ wa ń fẹ́ ẹrunú sí kí ní ṣẹlẹ̀. Kí ló bí káwa àtàwọn tá ń búra wa nínú mùsùlùmí ni ó tá ń búra wa? Kí ló bí àwọn ariwo ojoojúmọ́ yìí? Mufti, mufti, mufti. Sẹ́wọ̀n pé báwa ṣe wà yìí nìsín, tó ẹ bá wò wá dáadáa, ẹ rí pé lójú mẹ́ta ní á. Àwọn èèyàn kan ojú kan náà tá à ń búra wa ń bẹ̀ ní àwọn èèyàn kan tó pé tẹ́ ẹ bá rí atábájọ́ ń jà, ẹ lè rí kèfèrí kan kó bú àwọn. Sẹ́gbọ́n mo wí? Tẹ́ ẹ bá rí àwọn èèyàn kan bẹ tẹ́ máa ń bá mufti jà, tẹ́ ń bá mi jà, ẹ lè rí àwọn kèfèrí kan máa bá wọn tọ̀ jà. Ó di ní àyè ìyẹn yé. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan tí ẹ bá rí tẹ́ máa ń bá wa jà, gbogbo aláwọ̀ pé tó kí wọ́n jẹ́ kèfèrí. Ẹ lè rí kan bá àwọn mùsùlùmí kan tí wọ́n bá wa jà jà. Kí ni ìtumọ̀ rẹ̀ tó fi rí bẹ́ẹ̀? Ẹlẹ́ẹ̀kẹta, tẹ́ bá wá rí wa tá bá ń ta sí àwọn ọ̀tọ̀ Ọlọ́run níta, Àbá ń sọ̀rọ̀ international issue, ẹ wà níran méjèèjì ká mọ tí wọ́n ti ẹ̀sọ́ bí èyí. Ẹ̀kẹ́ ìpé tá a bá ti sọ yẹn lẹ̀, ọ̀rọ̀ yìí ò ní ọ̀tá. Ẹ̀ tí kẹ́ni sí àwọn ọ̀tá wa kan bá wa jà, tá a bá ti jọ ń jà báyìí, ẹ lọ àwọn ọ̀tá ń kèfèrí kan kì í bú àwọn tó bá wà sí wáyé, àwọn kèfèrí máa bá wa fà. Ọ́ tó ti lé o, mo fi ti fẹ́ pa ẹ̀sìn ẹlẹ́sìn ọmọ ọlọ́gbọ́n kò tó kiri wọn lè wí fáwọn afáàkàwí ẹ máa bú wa àbí òye. Ẹ sì rí àwọn àtàwọn ọ̀tọ̀ Ọlọ́run kan tí wọ́n ṣe mùsùlùmí àjọ wà kó gbà mí, ẹ lè ráwọn àti bí náà kan kún àlọ́ bí tí wọ́n bàjẹ́ tó tó lẹ́yìn àwọn kèfèrí against wa. Ṣùgbọ́n tó bá ti rí wá tó bá tó sọ̀rọ̀ nípa international issue bí ọ̀rọ̀ Palestine, yóò àdàbí ẹni pé wọn ò mọ kankan bẹ̀. Àbáwàlà ọkọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ àtàwọn ti bí àtàwọn ti bí. Kí ló dé bẹ́ẹ̀ tá rí bẹ́ẹ̀? Ẹ̀yìn ẹ̀wà ó tó fún nílàkàyè kó wò pé irú àwọn èèyàn wo làwọn èèyàn yìí. Kò bọ́ sí kòkòrò pé à ń wájà pàfẹ́ jà pẹ̀lú mùsùlùmí ọmọ ìyá wa, kò bọ́ sí kò. Nǹkan mẹ́ẹ̀ta yẹn ló ní mínì tí gbogbo yín gbọ́dọ̀ mọ̀ lónìí ń sọ tí ìnìrò jọ́jú lórí ẹ̀. Ṣé ẹ rí ọ̀tá Islam àgbáyé ni, ṣùgbọ́n ṣòro tá a ní Nàìjíríà generally àti mùsùlùmí àti ẹtí ṣe mùsùlùmí, especially mùsùlùmí tí a òun náà ní pé àmọ̀ táwọn kò sí inú syllabus tí wọ́n kọ́ wa ní school, ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa tí ó jẹ́ ká mọ̀ táwọn. Ilé kéwú náà wà rèé, tá a bá kọjá lórí àwọn èdè tí wọ́n máa fi pe ọ̀táwọn, ẹ̀gbọ́n mi, ọ̀tá yẹn ti ló kàn mí láàárín àwọn Yahudi àti Nàsọ́rá. Àwọn èèyàn mọ̀ pé Yahudi àti Nàsọ́rá àwọn àwọn ń pè ní Zionist, Israel, America. Ọwọ́ dàbí ẹni pé ó bá máa ń ka ánú Kùránì pé Yahudi àti Nàsọ́rá, wọ́n dàbí ẹni pé àwọn yẹn ti bá tàn lọ lójú ayé ànábì lè yóò ọkàn wọn wà balẹ̀ bí ìgbà pé àwọn yẹn ò sí mọ́ sí ò sí mọ́ nìsí. Ẹ̀yọ kẹta máa ń sọ náà lẹ́lẹ́bọ̀ ẹlẹ́bọ̀ òsìsì fíìdì ìjàmá tẹ́rẹ́ Ọlọ́run ti gba agbára kúrò lára ẹlẹ́bọ̀. Kùránì pé ẹlẹ́bọ̀ ọlọ́pàá Islam bẹ́ẹ̀ orúkọ́dọ̀ àwọn àti Júù àwọn náà burú jù bẹ̀tẹ́ lórí ọ̀mẹ́ tí wọ́n pè Júù mọ́ nìsín ẹ̀ẹ́sẹ̀sẹ̀ ló bá náà ní Israẹli yẹn ti ń pààyàn lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀. A sì lágbọ̀ọ́yé dáadáa nípa tí a bá ní Christian ọ̀tá Islam ní àlágbọ̀ọ́yé dáadáa, ẹ̀kúnrẹ́rẹ́ àgbọ̀ọ́yé yẹn àgbọ́dọ̀. Christian yàtọ̀ sí Christian, torí Kùránì náà sọ bẹ́ẹ̀. Ó láwọn Christian kan bẹ̀ wọ̀n bá yín ṣọ̀tá, ẹ máa bá wọn ṣọ̀rẹ́, ẹ ṣe dáadáa sí ẹ fún ẹ ní nǹkan, ẹjọ́ bọ́ra yín nìkan. Ṣùgbọ́n ìtọ́ bá bá yín ṣọ̀tá ń bẹ̀, wọ́n wọ kóònù lé wá síta yẹn. Àwọn máa pẹ̀ ní àwọn crusade. Crusade ṣiṣẹ́ Christian, wọn ọ̀ràn Jésù kọ́ wá bẹ́yìn kankan jà, wọn ò sì ràn Jésù kí tẹ́tàkùrì ọkọjá inú Israel. Gbogbo Christianity tí wọ́n ti gbé kọjá inú Israel, ó ti lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ lò ó lọ́wọ́, ó ti nínú. Jésù ni wọn kò rán mi bí kò sí sí àgùntàn ilẹ̀ Israel tó sọ̀rọ̀ ẹgbẹ́ Jésù lọ bá ń tẹ̀lé ó yẹ kó tó ní Israel. Ọwọ́ extend àwọn colonial master ló ní. Gbogbo orílẹ̀-èdè tó wá sì kó lẹ́rú, wọ́n fẹ́ gbọ́lá fún wọn kí wọ́n bá wọn kó àwọn èèyàn lẹ́rú on behalf àwọn táwọn bá lọ tán. That is the terrible sea tí wọ́n bá wá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè Christian wọ́n bẹ̀rẹ̀ láti colonization. Wọ́n bá kó ọmọ ogun wọn wá, wọ́n wọ Nàìjíríà ní bí 1816, wọ́n gbèkó. Nígbà tí ó fi di 1904, wọ́n ti kó gbogbo Nàìjíríà àti ìsàlẹ̀ bí àtòkè, wọ́n ti kó sí abẹ́ fún agenda mẹ́ta. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú colonization sí kanu, colonization sí kanu nínú table c. Ẹ̀kejì òun náà ni Christianization. Bí Christianity bá ti ń bẹ before 1860, àwọn Christian ọ̀rọ̀ wọ́n mú. Ṣùgbọ́n bí alágbára ṣe kó ìbọn rẹ̀ bí tó kó gbogbo nǹkan ìjàdí tágbára wọ̀ ọ̀ka àti oríṣiríṣi ètò tó gbé wá, Christianity wá spread kọjá bó ṣe yẹ. Inú ilé mùsùlùmí wọ́n ti wá kó 90% tí wọ́n fi ń ṣe kiri yó lọ́jọ́.
Wọ́n kó 10% lára ẹlẹ́bọ nínú ilé wa ni. Tọ́lá ẹlẹ́bọ gan ti ń tán, ẹlẹ́bọ gan, àwọn gan ti ń gbà fún bàbá wa ní Islam. Ìgbà yẹn ni Christianity dé lọ́wọ́ kó àwa. Èyí tó kó wa àwọn ọ̀tá lọ́bá wa tọ́lá sì bẹ̀rẹ̀ máa padà sọ́dọ̀ àwọn ọ̀tá tí ó máa support ẹ̀, ọ̀tá náà ní lónìí. Èyí tí ọ̀wá fẹ́ bá wa sọ̀tá tó ní ẹjọ́ kálukú ọ̀sẹ̀ sí rẹ̀ rọrùn, ẹ má yẹ ẹnì kẹ́kẹ́ jẹ́ ẹjẹ́ kálukú ọ̀sẹ̀ tí ẹ lọ́tọ̀ọ̀tọ̀ lọ ní àgbọ̀dọ̀ bá wọn jà o, àkíyèsí yìí àgbọ̀dọ̀ bá wọn jà o. Ẹnì kan wá sọ fún mi pé ẹ̀rí tó gbé wọ́n ní èmi sọ pé wọ́n máa kọ́ ọmọ nípa kí wọ́n kọ́ dáadáa, kíjọba yọ̀ǹda fún wa kí gbogbo ọmọ wa kọ́ máa kọ́ ìbọn tí èso lórí ibú yín náà rí ẹ̀ ń sọ̀pá ìbọn tí pásítọ̀ yín gbébọn lọ́wọ́ tá a sì rí inú fídíò báyìí tí pásítọ̀ yín lọ kóbọ̀ fún àwọn Boko Haram. Báwo ni pásítọ̀ ṣe lè kóbọ̀ fún Boko Haram? Wọ́n ìtẹ́rù ń báyìí pé kí wọ́n kó àwọn níbọn. Ìgbà tẹ́yìn ti níbi tẹ́ kóbọn sí lọ́tọ̀, àwọn òṣìṣẹ́ ní ìbọn. Ìbọn ìbọn ẹ̀lẹ́sìn mú wọ̀ pé ẹ̀ ń bọ̀ wá gbá wa létí, kì í ṣe pé bá wa mú ẹ̀mú, kì í ṣe pé nígbà tẹ́ ń bọ̀ ẹ fẹ́ kàn wá lẹ́sẹ̀ kájọ máa kara wa lẹ́sẹ̀. Ìbọn ìbọn ẹ̀ ń kó pamọ́, àmọ̀ pé ń kó ban pamọ́, àmọ̀ pé ń kọ́ ìbọn. Ẹ̀yin tẹ́ ń kọ́ ìbọn làwọn náà fún yín lẹ́sìn padà pé ó yẹ wọ́n kọ́ àwọn ọmọ náà níbọn. Bí ó ti ṣe pé àti ìrẹ́lẹ̀ kan tí ó dáa lóhùn. Wọ́n ní mo ṣe wí bẹ́ẹ̀ nínú òfin, mo lè wí bẹ́ẹ̀ tó rí rẹ bá dàrú lóko. Nǹkan wọn mọ̀ ìmọ̀ràn mo mú wa, mi ò kọ́ wọn bọ̀ tẹ́lẹ̀, wọ́n mọ̀ bọ̀ yẹ kí a máa kọ́ wọn ní ìbọn. Ó wà bí léèrè pé tí mo pàṣẹ bá mi ọyẹ ni mo fẹ́ pé mo dúró de kankan. Kí ni mo dúró de? Mo dúró de tí ọjọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ because kò possible láti kọ́ wọn níbọn àfi tíjọba bá aláwọ̀ rẹ̀. Kéèyàn ó mọ̀ra pé ẹ̀kọ́ ọmọ ní ìbọn kò tí ì jẹ̀bi. Ọpọlọ tí ọba gbé ní kọ́sọ pọ́pọlọ òun ò sí kíni kò gbé. Ìjúbà ní wípé tí ẹ bá dé ọ̀dọ̀ wa káàrí ń tẹ́ ẹ dánwò tọ́jẹ́ mọ̀bọ̀n, a ní bẹ̀rù ìbọn tí ń bẹ lọ́wọ́ yín. Ṣùgbọ́n àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, nàbà wá àti bá sọ̀rọ̀ yìí tí wọ́n sì mú tó supply Boko Haram níbà. Boko Haram wà á rè ẹni pa Christian nígbà wọ́n bá pa mùsùlùmí 1,000 báyìí náà yóò tó pa Christian ẹyọ kan. Ẹ̀yìn rẹ̀ ni tí report ti ń fún Amẹ́ríkà tó ń sì wá wà fún àkáàkiri tẹ́lẹ̀, táwà lọ́wọ́ wà report ti a fún. Ẹ̀gbọ́dọ̀ mi, ṣé kò yẹ kí àwa náà kọ́ ma ebi èmi kọ́ ni wọ́n kọ́ sọ ìmọ̀yàwó èèyàn ló ti sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé tẹ́ bá pẹ̀lú agbára yóò ká àwọn tẹ́ ń pààyàn káàkiri, ẹ̀ha AK47, ẹ̀ha fáwọn ọmọ Nàìjíríà kẹ́ẹ̀dẹ̀ kọ́ wọn bó sì máa yìí káà lè máa sèfù ara wọn nígbà ìbálẹ̀ sèfù wọn. Ìlú wà òun ló sèfù jù. Ogun bandit a sì gbà aṣàwò pé wọ́wọ́, ṣùgbọ́n wọ́n ti ń pẹ́ ẹ̀nà pé ó yẹ kó wáwò lágbàá ọ̀pọ̀ ní wá ìwé yìí o. Tí bandit bá wà, táwọn terrorist bá wà, ọwọ́ bà wọ́n. Wallahi billahi, kẹ́ ẹ gbọ́ níbi tẹ́ bá wọ̀ dáadáa. Kódà kí ẹ lọ́jọ́ bá Amẹ́ríkà ló kó ogun tẹ́ fẹ́ lò wá, ẹ parẹ́ pẹ̀lú àṣẹ tí Ọlọ́run ọba tó fi sínú òwò lónìí. Ẹyẹ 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 gbogbo tí wọ́n wí nǹkan gbọ́dọ̀ kọjá etí Ìwó, ibòmíì ní lọ, bóyá ń kọjá lọ́nà Ìbàdàn, àbọ̀ ń kọjá lọ sọ́nà Òṣogbo, àbọ̀ ń kọjá lọ sọ́nà Lúmi. Àmọ́ inú bí Ọlọ́run ti fi á lọ́kàn balẹ̀ torí ilẹ̀ tọ́lọ́run ti pa òòṣà rẹ̀ ni. Òní tí bàbá àti ọ̀rọ̀ olówó òní tí ẹ ń wí lónìí, kò sí ẹ̀jẹ̀ tó tako òfin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ọwọ́ ń dẹ́rù báyìí, kò sí ẹ̀jẹ̀ tó lè dẹ́rù báyìí tí ẹ ní nǹkan tí ọ̀dá nù náà ni ọ ń dẹ́rù bá. Wọ́n á rò ìgbọ́yá bá ń ṣe ń wí bóyá gọ́ọ̀mẹ̀ntì á challenge wọ́n mọ̀ mí. Àwọn èyí sí ìlú wa ń gbé láìpẹ́. Ẹ wo fídíò bí àwọn Christian ṣe lọ bá Olúwo àti bí Olúwo ṣe lọ bá àwọn Christian. Ṣé Ìsìláàmù tó wá ń pààyàn nù nígbà yìí? Christian ní bí ọ̀bá wa sọ̀tà ìtọ́wá fẹ́ sọ̀tà nǹkan mi ń bẹ tí ń ṣe ni tọ́wọ́ fẹ́ ṣàbòsí lókù yó ẹni ó júwe ọ̀tá rẹ̀ tọ́wọ́ ṣe kó júwe tá a ṣe fóun ní ìgbà tí wọ́n fẹ́ ṣùgbọ́n ẹ̀ náà tẹ́ pé àwa tàwọn yìí náà ni deputy governor ń pè pé ẹ dákun torí Ọlọ́run, ẹ ràn wá lọ́kàn bá sunbówó yunifásitì náà. Baptist lọ́dẹ̀ ní adẹ̀gbèjà wọn, alé wọn padà pé ẹ gbọ́dọ̀ sọ́nà. Mọ́tàrà rẹ̀ jẹ́ agbọ́n kọjá pé ó gbé lọ́kàn wá bá wa níbí. Yes, jihad ìníká defend ara ẹni tí Boko Haram máa mú bá bọ̀, ó lè rẹ̀ kébì náà sọ wípé wọ́n gọ́ọ̀mẹ̀ntì Kágbára yóò bá ti nílé ká Boko Haram, ẹ̀kọ́ wa ní ìbàyẹ̀ rẹ̀, supply rẹ̀ fún wa. Àgbèjà ara wa àbí bandit ní bọ̀. Wọ́n ní ẹ̀rù ń bọ̀ ó. Ìjọ nínú tàwọn àti lé 32 years báyìí, à ń lọ sí 33 years. Ìjọ lára bá ọ nílé yìí, àbí ní ṣọ́ọ̀ṣì yín, àbí inú ìjọ yín tàwa kó bà wá bọ̀? Àdúgbò tí ẹ̀ sọ Christian tí à ń ní lára ibikíbi tó bá ti mọ̀ sọ, ó lè rí ibi kankan láyé. Àwọn tí wọ́n sọ fún ọ wípé àwa ni ṣọ́ọ̀ṣì ààbò àdúgbò àwọn tẹ́jẹ́ pásítọ̀ tí wọ́n jẹ́ Christian ló tó máa rí mọ́tàrà rẹ jẹ́ èyí tó gbé nǹkan ọpọlọ rẹ nígbà bá farabalẹ̀ kó lè rí ọkàn máa wọ gbógun ó lè takùn wá, ó lè ọ̀sán ìrọ̀lẹ́ tó lè takùn wá. Ọwọ́ àdí ọ̀rọ̀ ní àárín ọwọ́ àròbí ọlọ́gbọ́n ní ń bọ̀ ọgbọ̀ òní bí ẹlẹ́pẹ̀ ló ti gé ẹjẹ́ rí tí ń sọ ọ́ bọ̀ ẹjẹ́ rẹ níbi tí a parí ẹ̀ sí. Ẹ̀yìn wọ́n lẹ́yìn ẹ̀gbọ́n àbí ọ̀tẹ̀ tó fẹ́ ṣe lọ́jọ́ rẹ̀ sọ́ọ́lẹ̀ lọ́sọ̀ọ́dẹ̀gbọ̀n. Ìparí ọ̀rọ̀ mi ni pé ẹ̀yin ẹ wá ṣe rí níbi tá a bọ́ sí, Kùránì ti sọ wípé tàbà fẹ́ ti fìtìnàtì, insecurity wọ́n pẹ̀lú fìtìnàtì, ṣọ́tùlà Àfúrà ẹ̀ẹ̀dẹ̀fẹ́ corruption. Ìfẹ́ pẹ̀lú corruption kí gbogbo nǹkan tó yẹ kó máa lọ déédéé, kó máa sì kí ni kó máa lọ déédéé. Tẹ́ẹ̀bà ti fẹ́ méjèèjì, ìjọba wa ní sọ̀rọ̀ tẹ́lẹ̀ innal ladina kafaru, Ọlọ́run láwọn àti ọba nǹkan jẹ́ yìí, àwọn ọlọ́pọ̀ sí fìtìnàtì insecurity, àwọn náà ló kọ́ sí corruption. Bàdún wọn ó yà ọgbà wọ́n bára wọn ṣe ni, wọ́n bára wọn ṣe, wọ́n lè gbà fúnra wọn. Party kan ò lè win election kankan, local government ní o, state ní o, àbí ní federal, wọ́n bára wọn ṣe ni. Wọ́n kálukú wọn kọ wọn pọ̀. Ibi tí ẹ bá ti wáyé tó kálukú wọn bá fì sí, ẹ fi hàn pé èyí tí ń jánu kọ̀ bá wà lórí right kò lè win ní wọn. Túnà Ọlọ́run lórí ayé ni ọ kọjá pé kí ni Ọlọ́run lọ sọ́dọ̀ fún bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹgbẹ́ lóòótọ́, ẹ̀ kóra yín jọ o, ẹ̀ organize ara yín o, ẹ wá ń wó dọ̀, ẹ wá ní Ọlọ́run bọ̀, Ọlọ́run yìí kọ̀kọ̀ wá o, kọ̀ wá pàápàá kèé tí ẹ̀ tí ìrì ti yín rò tọ́rọ ẹ̀ gbọ̀ pọ̀. Aláǹfẹ́ dáadáa àdẹ̀lé ìbára wá sí ọ̀rẹ́ tó wà dídé wà ní káàtó lẹ́yìn òkú ló ní tàbí kí ní bẹ̀lẹ́ pọ̀lọ̀ rẹ̀, kí ní bẹ̀lẹ́ nu ẹ̀, ètò wo ló ní? Ọlọ́run ilẹ̀ lẹ́dí ilẹ̀ káfàrọ̀ sẹ́ra tí ọ̀gbọ́ lọ́ngbọ́ bá dún wọn olè yàrá bá wọ́n máa bára wọn ṣe ni. Ilẹ̀ tẹfàálù ẹbí ẹjẹ́ mú mi òdòdó tẹ́ bá lọ bára yín ṣe, takùn fìtínà tó fil ard, fìtínà tí ó wà ní security wọn pẹ̀lẹ́ wọ́n fasadun kabir àti corruption tó lágbára. Ọ̀rọ̀ kan bẹ, ẹ máa wọ̀rọ̀ bó ṣe kéré, Olúwo lọ sọ bẹ́ẹ̀, ó kí ọ lágbára ṣùgbọ́n fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí lọ́rọ̀ ẹrù bọ̀rọ̀ lásán ni. Ṣùgbọ́n bí ẹ bá ti rí àwọn ọlọ́gbọ́n, wọ́n fún ní túmọ̀ àti sẹ́ àtàkùléyà ìwòsùn ìdún nítorí bó ṣe kí tó àti tí mẹ́mẹ́. Torí ní tí Olúwo sọ ohun, Olúwo ọmọ tó àwà tá à ń sọ, torí Ọlọ́run ló ní wọ́n sọ ni. Ṣẹwàrà wa àwà wá mọ́ àwọn aláyàfà gbogbo náà mọ́ Ọlọ́run wà ara wọn pé wọ́n sọ bó ṣe rí wọ́n sọ. That is secret tẹ́ pé Madina. Olúwo pé gbogbo òwò kí n bí bá ẹni sọ́tán, torí àwọn wèrè wà tó pọ̀lọ́wọ́ gbé kẹta. Ó ní gbogbo ẹ̀yin máa wọ ẹ máa bọ̀, gbogbo ẹ̀yin gẹ̀ẹ́sì lọ register. Ó wá ní ẹ̀yin mùsùlùmí òdodo gan, tẹ́ bá lè wá sọ́sùn, tẹ́ a máa gbé Ọ̀ṣun, tẹ́ sì register. Bàbá tó ní kódà gbé ẹ̀yin ẹ̀yà yòókù náà, ẹ máa bọ̀ wá sílùú mi. Ẹ mọ̀ pé tí ìwò bá ti ní tó dàbí mílíọ̀nù 1 tó lè dìbò, gbogbo òbò tí ń bẹ lọ́sùn tó yóò di gómìnà tó mílíọ̀nù 1. Tí ò bá fún yín ní mo fi Ọlọ́run búra sí, tí ìwò bá ní ẹ fi ẹ̀gẹ́ kú o, orígun tó kálukú bá fẹ́ ṣe kó ṣe o. Tí ìlú Ìwó ọba tí ń bẹ́ńbẹ̀ lónìí, àti waziri tí ń bẹ́ńbẹ̀ lónìí, àlífà tí ń bẹ́ńbẹ̀ lónìí, àti mufti tí ń bẹ́ńbẹ̀ lónìí, tó bá ní gómìnà tó jẹ́ pàwọ́ la produce ẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá ó change. Ẹ̀rù kankan tí wọ́n bá kírísẹ́ ò sí, ẹ̀rù ò ní bá ebi bí kírísẹ́ ò tó wa mélòó kírísẹ́ ẹlẹ́bọ̀ ò tó wa ẹ̀ wá lórí wọn kọ́ máa sọ ọkọ̀ tó pé àdáa lọ. Wọ́n wọ ààfin, à ń bá wọn pàdé program àjọ ń Wọ́n enjoy service wa. Àwọn tó bẹ̀rẹ̀ àwò láìpẹ́ yìí, nígbà tí wọ́n dé ààfin, gbogbo nǹkan ló change. Láàtọ̀ jẹ́ kí sẹ́ mùsùlùmí tí bẹ́ẹ̀ gan o gan believe pé wọn ò ní tó ń bá pàdé bí mi bá pàdé rí. Tó wá jẹ́ Christian bẹ̀, gbogbo system ló change pé ah, àwọn yìí lọ́lọ́run ṣe fi pamọ́ sí bí ẹnìkan ní sọ̀rọ̀ yẹn, wọ́n bá mi sọ̀rọ̀ pé wọ́n fi pamọ́ sí kọ̀rọ̀ yìí wà láì ẹ̀ka ìjáde wá sí federal tẹwàá sí. Bí ọ̀rọ̀ tí Olúwo máa sọ nípa wa ni pé tí federal government bá tiẹ̀ lè kó security issue lé wa lọ́wọ́ ń wò ń bí káwá tún tó èyí tí a fẹ́ dánwò ń wò yìí, ó lè save gbogbo Nàìjíríà, torí ìjẹ́pẹ̀ security ó ní ìdí trust lọ́dọ̀ ẹ̀ tó fẹ́, ó ní ìdí kéèyàn serious. Olúwo máa sọ gbọ́dọ̀ kan pé security àwọn òkú ìgbà báyìí kò ní ìgbà láéláé. Ọmọ tá a bá tẹ́ fún rẹ̀, ó ti lọ, yóò kó láàrin wa, yóò padà sílé bàbá rẹ̀. Nítorí ẹni kọ́ wá sí ní oṣù kìíní yóò ràn jùmọ́. Tẹ́ bá ti wá rẹ̀ nìkan tó fẹ́ tasọ tó fẹ́ yí ẹ̀mí èyí á lè ní tẹ́ bá ti bẹ́ẹ̀ jẹun, ó lé ó ti ní virus yẹn, èdè ẹ̀sìn virus tó ṣe clean padà lé rí ni. Ló fi jẹ́ pé it's more than 20 years lónìí wọn èyí tí ì mú wa lólè. Àwọn tá a bá ń bẹ̀, wọ́n mú wa lólè. Àwọn tọ́jọ́ ìwà OPC jọ ìwà ni wọ́n mú wa lólè. Ẹ̀rí ẹ̀wà ni o. Àwọn tá a bá lẹ́nu security, wọ́n mú wa lólè. Wọ́n ti ẹ̀ mọ́lé police station, record ẹ̀ wà. Àwọn tó wá jẹ́ ìwà náà, wọ́n tó bá wà náà lólè. Bí òní olóyìn, wọn ò ní mú àwa lólè, torí tọ́lọ́wọ́ bá fi gbé ìwò ga lọ́lọ́run fi gbé àwa náà ga, ọ̀nà ní Islam. Ẹ wo ibi tí mo ti kọjá níbi ọgbọ́n wà láì àwọn Yorùbá tó ń ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ káàkiri tẹ́sí rí gbogbo ilé rí, ẹ̀sà ń ṣe gbogbo mítìnì, ẹ̀sà ń ṣe ọ̀nà tẹ́ gbà wọlé nù. Ǹjẹ́ pẹ̀lú unity kì í ṣe kẹ́gbẹ́ wọn papọ̀. Ǹjẹ́ pẹ̀lú unity, ó lẹ́ni kí agbára ó nídìí àwọn ọ̀lẹ. Kò sẹ́ni àga tí wọ́n make unity ju power lọ. Tí Nàìjíríà bá ní federal government, ó ní state government, àwọn ọmọ Nàìjíríà máa para wa ní, nítorí pé a ní federal government, a ní state government, a ní local government, ó náà jẹ́ àmà para wa. Ó ní bàbá Àkàndé sọ wípé tí yóò bá bá ilé ya 100 ọdún àǹjá lọ láàrin àwọn tí ò ní nítumọ̀. Ó ní ìjà alẹ̀ tí ń bẹ, ó ní àgbà ta ló ó ìjà alẹ̀ tí ò ní ṣe ìjọba tó gbalẹ̀ lọ́wọ́ wa ni ìjọba state, local government àti ìjọba federal. Òun ló jẹ́ káwà nínú ìfọ̀kànbalẹ̀ táwọn yìí. Èyí tó àwọn ìpariwo rẹ̀, ìyá náà ló lè sọ̀fù ẹ̀, kì í ṣe ẹnìkan láti ta, kì í ṣe tètè tí ń bọ̀ láti ta. Tọ́ba wá yọkàn máa dẹ̀gbẹ̀ káàkiri sí inú gbó Nàìjíríà àbídẹ́sà àti ẹ̀kí lọ́fẹ́ mú bẹ̀. Ẹnì kankan tó ní yanjú problem Nàìjíríà náà ní Nàìjíríà. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́kọ́ wa pẹ̀lú subhana rabbika. Bàbá olúwo wà bíi.
Mo bá ti gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ báyìí, ẹ gbọ́rọ̀ tí ọmọ lásán, ọmọ lásán sì ní à ń pè ní ọmọ lásán. Ọmọ lásán náà ní ọ̀jẹ̀ ọmọ lásán, ọmọ lásán. Ẹ gbọ́rọ̀ tó sọ, ẹ rí wípé Ọlọ́run ló gbé àwọn ọmọ Yorùbá, Ọlọ́run ló gbé wa lékè, Ọlọ́run ló gbé ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ló gbé lékè wọn. Àwọn bàbá wa, àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀, ká yọ Dígẹrẹ Olúwo kúrò ńbẹ̀, Rashidi Àkànbí, ẹ̀rí pé Ọlọ́run ló gbé gbogbo wọn lékè. Tàbá tún wá gbé yẹ̀wò àwọn àáfàá tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n dilẹ̀ Yorùbá mú, pàápàá jùlọ ẹgbẹ́ àìjọ rọ́bítọ̀ pẹ̀lú àwọn àáfàá tó kù náà, ìmáàmù tó kù, ẹ rí wípé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé wa lékè tó fi máwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe kúrò, àwọn tí ò lẹ́sìn rárá. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé wa lékè àwọn bàbá yìí, nítorí wípé àníyàn ọmọ lásán ó lágbára. Tabalẹ̀ tó ń gbé yẹ̀wò dáadáa, àníyàn Dígẹrẹ Olúwo, ìyẹn Tẹ́lú of Iwo land, ṣebí Tẹ́lú náà ni, àbí ṣé Tẹ́lú àbí Tẹ́lú, ẹ̀dá kẹjá ká pè ní Tẹ́lú. Ẹ rí wípé àníyàn àwọn arákùnrin yìí ga tó fi má bàbá Wàsíìrì. Irú òró nìborùn gbogbo wọn, irú òró ìnìborùn, ìkan ògbé kan bí òwú jango. Ẹ rí pé gbogbo ọgbọ́n tí wọ́n ń dá, gbogbo òrìn tí wọ́n ń rìn, ó ti fi hàn pé wọ́n àwọn eléyìí ti gbowó níbì kan, wọ́n ti gbowó. Ẹ̀rí gbogbo àwọn kan pariwo ńgbà kan pé owó tẹ́ bá gbẹ, ẹ lọ dá padà o, ẹ lọ dá padà. Ẹ wo Yorùbá Nation, bàbá yìí lọ́sàyà tìlẹ̀kù ní ń takò gbogbo tá à ń ṣe. Tẹ́ bá tún wọ̀rọ̀ àwọn àfa, bàbá yìí ní tìlẹ̀kù àyà tí ń takò gbogbo táwọn àfa ń ṣe, pàápàá jùlọ ìjọ rọ́bítọ̀. Ẹ tún wo ìlú Ògbómọ̀ṣọ́ gangan, ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ bá ti níyanjú, wàláhì tàláhì sùmọ́bìláhì làṣìláhìláhìláwà kì bá ti níyanjú.
Kì í bá ti níyànjú, lèmọ́mù ọ wà ń bẹ̀ ní o, yóò níyànjú. Wọ́n yọ kúrò ń bẹ̀ ní o, yóò níyànjú. Tálàfíà òde wà. Ẹ rí i pé bàbá yìí láláyà tìlẹ̀kù ní ń gbáwájú, ní ń gbẹ̀yìn, ní ń sọ̀rọ̀ sọba Ghandi. Ẹ wo bí ṣe ń pọ́n dígẹrẹ òlú wọlé tẹ́lu ọ̀fì wọlé. Ẹ wo bí ṣe ń pọ́n lébi fídíò yìí. Ọlọ́wọ́ àánú mọ́ṣáláṣí tó ń wà yẹn, ṣé wútúbà lélẹ́yìn náà ń ṣe ń sìn àbí ń sọ sítórì ara rẹ̀? Ẹ rí i pé bákan náà ni pẹ̀lú tọ́jà gbóná, irú ìró ní irú ìró nìborùn, irú kankan náà gbogbo wọn. Ṣùgbọ́n adúpẹ́, adúpẹ́ fọlọ́run torí wípé àníyàn wọn ga. Ẹ wo tẹ́lú ọ̀fìwó, dígẹrẹ ọ̀fìwó, ẹ wo bí ṣe ń takò bàbá wa Onírìṣà Musifila Forí Adé. Bàbá kádé ọpẹ́ lórí gbàtọ́ pẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sọ́ bá kún jẹ kó pẹ́ kírùkẹ̀rẹ̀ ọ̀dọ́ kínní, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ wo bí ṣe ń takò bàbá. Ẹ rí i pé onílà káyọ̀ lọ́gbọ́n ni bàbá. Bàbá kan fọ́ lẹ́nu báyìí, àwọn ń wòran ni, nítorí wípé ẹ àwọn bàbá wa orí adé kan náà sọ pé òrìṣà tó bí ọmọ tọ́gbọ́n ìlú bí ọmọ tọ́gọ̀, which mean pé tẹ́lù tìlú wo yẹn àti Mufti Aláyàsẹ́ndì, ẹ tẹ́ gbọ́dọ̀ pé mufti mọ́ ọmọ lásán Aláyàsẹ́ndì. Ẹ rí i pé bákan náà gbogbo wọn, bàbá wà sí náà kúrú pẹ̀lú rẹ̀ níborùn, àwọn ti kà wọ́n pé bígbà tí yẹn ń wé ẹ̀tẹ́ tí ò ṣe làákàyè. Tàbádẹ́ wàá wò lóòótọ́ náà, ẹ rí i pé orí àwa Yorùbá ti mú wọn. Ẹ wo fídíò yìí dáadáa o, ẹ rí i pé ẹ̀rù tí ń ba mufti ìlú wo ti ń chẹ́ǹjì àwọn ọ̀rọ̀ tó sọ sẹ́yìn bí ṣe ń halẹ̀ gbódì pé wọ́n ń gbèyàn lé lọ́tún, wọ́n ń gbèyàn ló sì ń ṣe báyìí. Ó sì ti ní kí wọ́n kọ́ àwọn ọmọ ń bọn bẹ́ẹ̀ ṣe ń tàbọn, gbogbo àmọ́lékéwú kí wọ́n kọ́ bẹ́ẹ̀ ṣe ń tàbọn, bẹ́ẹ̀ ṣe ń wẹ̀dò, bẹ́ẹ̀ ṣe ń jagun, bẹ́ẹ̀ ṣe ń wẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ja kàràtì, kí wọ́n kọ́ wọn gbogbo ẹ̀. Kí ni àníyàn rú àfa yìí? Ẹ rí i pé jàǹdùkú àfa lélẹ́yìí, jàǹdùkú pátá, jàǹdùkú pọ́nbélé, jàǹdùkú pọ́nbélé ni tí ò sí àbùlà kankan bẹ́ẹ̀, tí ò sápẹ́sọ. Ẹ wò lórí mọ́mbà yìí, ẹ wo sọ̀rọ̀ sí rẹ̀. Ṣé wàásì lélẹ́yìí ń ṣe ni àbí ń sọ̀tàn? Malam Ajayi di Malam Ajayi di storyteller. Ẹ wà rí yẹn sí báyìí. Ẹ ní ẹ wá wo fídíò yìí ń ṣe, ẹ rí i pé àyà tí ń ka òun gan orí ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá ti ń bá wọn jà yá, ilẹ̀ Yorùbá ti ń bá wọn jà, nítorí pé ọ̀rọ̀ tó sọ yẹn, fídíò yìí ní fọgbọ́n correct ẹ̀, fọgbọ́n correct ẹ̀ pé ńgbà tí pásítọ̀ ti ń tàbọn fáwọn bandits, tí ń bá Boko Haram lọ́jọ́ káwé náà sọ wípé kí wọ́n lè kó àwọn ọmọ náà níbọn. Ẹ̀wẹ̀ àárín yẹn, ó ti sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́, ó ti sọ tipẹ́tipẹ́ kó tó kan ti bàbá bíjọ́sì ní bí Katsina ní tó ti ń tàbọn yẹn, pásítọ̀ ti ń tàbọn fáwọn bandits, bí sì ń kó mọ́ fún wọn ni. Ó ti sọ tiẹ̀ sẹ́yìn tipẹ́tipẹ́. Ẹwà ní yẹn sìn báyìí bọ́. Ọlọ́run tóbi lọ́ba, Ọlọ́run máa gba agbára lọ́wọ́ gbogbo wọn. Ló ti gba already, wọn ò lè rọ́nà lọ, wọn ò lè rọ́nà lọ, torí wípé ìran Yorùbá, ẹ̀yà Yorùbá, èdè Yorùbá yìí tá à ń sọ, àwọn fẹ́ gbà lọ́wọ́ wa. Wọ́n ti gbọ́ owó pétére lọ́wọ́ àwọn tó lẹ́sìn yìí, ẹ̀sìn Islam. Wọ́n ti gbó lọ́wọ́ wọn, àwọn ti ṣàdéhùn. Gbogbo òrìn tí wọ́n ní ẹ̀rí pé kò bá ti gbogbo ara ayé mu, kò gbá tọmọ Yorùbá kankan. Kò sí fídíò bàbá ìtẹ̀lé rí. Ìyẹn gbọ́dọ̀ máa ka comment lọ́tọ́ wà lábẹ́ rẹ̀, inú rẹ̀ ọ́ dẹ̀ máa bàjẹ́. Kò sí fídíò tẹ́ ti lè kọ́ àkẹ́ gbé fọ́tò bàbá yìí lásán sí ẹ post ẹ̀ kó tó tọ́jọ́ 2, ọjọ́ 3, ẹ kàyé comment tí ó wà lábẹ́ rẹ̀. Comment téèyàn kà tó máa já lálùbáríkà tínú èèyàn ó dùn lè ju ẹyọ kan àbí méjì lọ lára àwọn olórí burúkú náà jọ ń ṣègbà yẹn náà ni. Òbítíbitì comment tẹ́ kà lábẹ́ rẹ̀ tẹ́pẹ́ èèyàn ní lè máa kà jáde bígbà téèyàn ń ṣépè fúnra ẹni, èèyàn ní lè máa kà jáde. Ẹ rí i pé ńlọ́pọ̀ jù fún un. Kò síbi tẹ́ ẹ ti rí wọn, àwọn èèyàn máa ń rọ̀jò ẹ̀ fún wọn ni, wọ́n máa ń rọ̀jò ẹ̀ fún wọn ni ṣá. Ẹ wá rí wípé títẹ̀lẹ̀ báṣubàṣu, ẹ wá ọkùnrin yẹn bá wò dáadáa, ó lágbẹ̀kẹ̀lé kan. Mo fi ọlọ́pàá mo fi ṣèrí tẹ́ bá ẹni tó bá wo ìsọ̀rọ̀ sí bàbá yìí látẹ̀yìnwá tó wò sí rẹ̀, ó ní àgbẹ̀kẹ̀lé, ó láfẹ̀yìntì, ó sì láfojúsùn nípa ilẹ̀ Yorùbá. Gbígbà wọn chátá èèyàn pé ìwọ sáà dàrú gbogbo tí a bá ti ń ṣe. Ẹ rí i pé tolúwo náà, òun náà, in fact, kò tiẹ̀ ṣe rí ìlú Ìwó yẹn, ìlú Ìwó yẹn kódà fẹ́ sọ fún mi pé kò sí èèyàn gidi ń bẹ̀. Èèyàn gidi tó wà ń bí ọ̀pọ̀, èèyàn gidi tó wà ń bí ọ̀pọ̀. Tó bí èèyàn gidi bá wà ń bẹ̀, bó lẹ́sẹ̀ dóńdó pé àfi kílẹ̀ Yorùbá ṣubú, bó lẹ́sẹ̀ dúró gbogbo àwọn tó gbé ilẹ̀ Yorùbá dúró, bó lẹ̀ yóò ṣe mú gbogbo wọn lọ́tàá.
Ẹ wò lú Ògbómọ̀ṣọ́, àwọn náà ní bá lú Ògbómọ̀ṣọ́ jẹ́ débi tó dé yẹn ní kíní aláyàsẹ̀ndì yẹn. Òun lọ́ bà lú Ògbómọ̀ṣọ́ jẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n á gbowó fún un ní o, bó ń ṣiṣẹ́ kámọ́fúlájì náà ní o, bí wọ́n á pò kan lábẹ́ ìjẹ́ bí Ọlọ́run bá nìkan lóye. Ṣùgbọ́n bá pé torí àníyàn tiẹ̀ kò lè ga, torí àníyàn tiẹ̀ kò lè nílọ síwájú, kò lè lówó lọ́wọ́, kọ́kàn lè balẹ̀ ló fẹ́ fi tàná Yorùbá, kò lè ṣeé ṣe. Orí Yorùbá máa bá ẹjà, ilẹ̀ Yorùbá tó ń tẹ̀ máa bá ẹjà, nítorí wípé gbogbo ọgbọ́n tẹ̀ ń dá ó ti yé òǹkálukú. Gbogbo ọgbọ́n tẹ̀ ń dá ó ti yé everybody. Iṣẹ́ ọwọ́ yín gangan bá dùn àlọ́ bá yẹni bẹ́pẹ̀ ní kó máa ṣe fún yín. Ìsọ̀rọ̀ sí ẹnu yín sílẹ̀ Yorùbá, ìgbésẹ̀ yín sílẹ̀ Yorùbá sáwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ fún ìlọsíwájú Yorùbá, iṣẹ́ ọwọ́ yín bẹ́ẹ̀ sì ń sọ̀rọ̀ gangan ní kó máa ṣàdúrà fún yín, nítorí wípé àníyàn àwọn eléyìí ga. Ẹ wo bí ṣe máa ń fohùn ránṣẹ́ sí Ṣọ̀ún tìlú bàbá wa, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ sí Imperial Majesty Mosifila Fúrí Adé bàbá kádé ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kìlúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kàwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ẹ rí i pé bàbá wa kò bá wo òjò lójú rárá de àwọn dẹ̀ fi ń yí ẹ bí wọ́n ṣe dúró dò wípé bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ládùnní Ghandi Olúmọ̀gẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí bàbá. Bí wọ́n ṣe dúró dò pé bàbá òjòjú lójú wa láì tàlá òjòjú lójú wa bàyà sẹ́ndí sẹ́ndí, o ò lè jọjú táyé ìparí àfi tó bá tó change wá ẹ lókù. Àní tó ti ṣe sẹ́yìn yẹn, á repeat ẹ̀ fún ẹ. Kọ́ àkó change wá sí yìí, àwọn èyí tó ti ṣe sẹ́yìn yẹn wà ó gbọ́dọ̀ gbẹ̀sẹ̀ ìkún ògbé kan bí òwú jàǹgó. Ta ló fi irú rẹ jẹ ìmáàmù gan? Ta ló fi ẹ jẹ ìmáàmù ńbẹ yẹn? Ìkún ògbé kan bí òwú jàǹgó, ọbọ sanmọ́nà, mufti ọ̀gbádùn, báwa sí rí katakata. Ẹ wà nìyẹn. Ẹ̀yin dúró ká mọ yẹ̀yẹ́ bàbá wa náà, mọ yẹ̀yẹ́ yín ni. Bàbá tí wọ́n fagbó, bàbá wọn ò fagbó náà, ẹ bàbá wọn ò mọ̀gẹ́dúwé, bàbá wèé rúfi. Ẹ̀wà rí yẹn sí báyìí, bàbá wèé sì lọ patí, lọ gbé lọ gbọ́ mẹ́lẹ̀. Ẹ̀wà rí yẹn, bàbá tí wèé talẹ̀, kí lọ́kàn bàbá tí wọ́n ń pa ilẹ̀? Àbọ̀ bàbá wa fẹ́ lulẹ̀, àwọn ń rà ni. Àwọn ọba tó tó tán nìyẹn, àwọn ọba lálùbáríkà. Ẹ wo ìyálàyà development ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ti ìlú Ìwó ó ti lẹ̀yìn pátápátá. Ìlú Ìwó ti lẹ̀yìn. Ọlọ́run ọba kọ́ ṣàánú wa nílẹ̀ Yorùbá yìí ni kó jẹ́ kẹ́ ẹ yí padà, nítorí nípa kẹ́ ẹ yí padà sí rere yẹn, ó tún kún tí ó múlẹ̀ Yorùbá dàgbà, torí Ìwó gangan ilẹ̀ nínú ilẹ̀ Yorùbá yẹn ló wà. Tápínlẹ̀ bá ṣe é gbé ni ọmọ pẹ́yìn jàǹdùkú yóò ti gbé kú láàrin yẹn, ẹ sì gbé lọlẹ̀ Haúsá. Wọ́n sà ń wà, òun náà fẹ́ máa gba salary. Àfa jàǹdùkú wọ́n fẹ́ máa gba salary lábẹ́ ìjọba Ìsìlámù tí ó bá ní power tí ọmọ ọ̀rọ̀ ọ̀hún jọ bíi ọ padà máa kọ sórí tó mọ tà mọ́ bí àìkọ́. Wọ́n fẹ́ máa gba salary lábẹ́ ìjọba. Iṣẹ́ wo ló ń ṣe? Pẹ̀lú gbogbo lọ́tọ̀ ń pa yìí náà, ṣé pẹ̀lú kàtàkàtà tó ń ṣe yìí náà ni wọ́n máa fi fún salary? Àwọn ìjọ tẹ́ ẹ kẹ́ lọ darapọ̀ mọ́, ẹ darapọ̀, kí n ṣe pé rọ́bìtà ni wàá pè yín náà. Àwọn tá a kà kéwú gan mọ̀ sẹ́gbẹ́ ní ọmọ bẹ̀rẹ̀ káàkiri ní báwọn ti sìn yẹn sẹ́yìn náà, wọ́n ti sìn yẹn sẹ́yìn dandan káàkiri gbogbo olú, káàkiri gbogbo olú. Àsìkò tẹ́ wà yẹ ẹ̀ lẹ́mọ̀ lọ bá wọn, lẹ́mọ̀ darapọ̀. Ọmọ rẹ̀ ṣe lọ, lèmọ́mọ́ ọjà gbó ṣe lọ bẹ̀, ṣé wọ́n á bá ń lé ni? Ọ̀sàyà sẹ́ndì ọmọ bú bàbá wa, ọ̀sàyà hẹ̀rìmọ̀ ọmọ bú bàbá tiwa, ọmọ pàṣẹ òsì, ọmọ sọ̀rọ̀ rírì sí wọn. Wọ́gùn ò lè níyì, ò lè ní láríwájú wa yìí. Àwọn náà máa fi ọ́ sẹ̀sìn ni. Ẹ̀sìn ayé rẹ̀ ń ṣe yẹn, wàá ṣe títí ni, wàá ṣe àṣetì, wàá tó fi lé, wàá ṣe láṣetì kò yí ẹ, wàá ṣe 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 wọ yẹ̀yẹ́ yìí. Ọmọ yẹn yẹ̀yẹ́ bí nǹkan míì. Ẹ kàn sí wá sáà tẹlẹkù. Ọmọ sọ gbàtẹ́ pé ọ̀dọ̀ ló ń bọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ sọ gbàtẹ́ pé wọ́n lọ gbẹ́sìn Islam wálẹ̀ Yorùbá. Wàá máa sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ pé wọ́n lọ ga gbogbo àwọn afá ọ̀gá ìmáàmù. Àwọn kan gbáràbù, àwọn kan ọ̀gbáràbù. Ó ṣe ọmọ Lárúbáwá mélòó wọ́n fún yín ìyàwó ńbẹ̀ gan? Yẹn mélòó ló ti lọ bẹ̀ tán fún ìyàwó tán fún wéègbẹ́ lórí aláìmọ̀ntọ́kàn? Ẹ̀dẹ̀ wàá dúró dúró pé àdúgbò kẹsà balẹ̀ Yorùbá jẹ́.
Ẹkún lùlù wo yẹn, ìkan ògbé kan ní bí òwú jàǹgó. Àwọn tó wà ń bẹ̀ tó ń jẹ́yàn rí náà wà ń bẹ̀ o. Àwọn èèyàn rí wà ń bẹ̀ bọ̀tẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ ti lọ forí jálé agbọ́n yìí, ẹ̀ ń pa tí ń fún yín wọ́n ní à ẹ̀yin wo, ẹ má lọ sí o. Àfi kí lè kàn, àfi kí wọ́n dákẹ́ ẹnu kí wọ́n sinmi o. Àìsí bẹ́ẹ̀, gbogbo ẹ̀ lámọ̀ jòkó sí o. Àtọba yín, àwọn ọba tí wo rúùfin ṣá, ọba tí wo rúùfin o, ọba tí wo kì í fa bàgàdà kú, ọba tí wo kì í gbé ọmọ ẹ̀lẹ̀ lójú agbo. Ẹ wàá rí yẹn. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa. Ṣe rí i pé àdúrà wa gbà nílẹ̀ Yorùbá, àdúrà wa gbà. Ẹ wo iṣẹ́ ribiribi tí bàbá wa olóyè Chief Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè, mo ṣí fìlà fún yín bàbá. Ẹ ní dàgbà, ẹ ní dàgbò sí, ẹ kó àjẹpẹ́. Bàbá wa olóyè Chief Sunday Igboho, bàbá Koiki Media àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ rí i pé iṣẹ́ ribiribi là ń ṣe, iṣẹ́ ribiribi ipe kíyà má jẹlẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn bàbá wa orí adé ọ̀run lẹ̀kẹ̀. Yọpọ̀ gbo ipò tí wọ́n gbé wọn sí yẹn ò tẹ́ wa lọ́rùn. Àwọn ló yẹ kí wọ́n máa gbádùn jù, kí ẹnu wọn wà káwọn pé káwọn gan ni ẹni ìjọba wá di pé ìjọba máa fún wọn tọrọ kọ́bọ̀. Ẹ wà ní yẹn ń sinmi báyìí. Gbogbo yẹn là ń ṣètò pé kílẹ̀ Yorùbá ó lè dá dúró, kílẹ̀ Yorùbá kó lè dá dúró, ká lè dáná fúnra wa, ká lè jẹun fúnra wa, gbogbo nǹkan kan ká ṣe. Ẹ wo tó wòwe tí ń pa pé ẹnìkan ti sọ̀rọ̀ pé bí Yorùbá bá dá dúró, ilẹ̀ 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 láàmú jà sí. Bàbá yìí, gbogbo ọ̀nà nísàn wá láti fi kó wa lẹ́rú. Gbogbo ọ̀nà ní apágbára ẹ̀ bá ká ni kó sọ gbogbo wa dẹrú, kó gbé wa sẹ́rú lẹ́rú lárúbáwá. Ipò nísàn wá, owó ni wọ́n ń wá, owó ni wọ́n ń wá. Kò sí tó fẹ́ kàwé léyìí o. Ọlọ́run lẹ̀ ní gbàdúrà yín. Gbogbo àníyàn burúkú tẹ ní sílẹ̀ Yorùbá, tẹ ní sáwọn ọmọ Yorùbá, tẹ ní sórí ilẹ̀ wa, tẹ ní sí ìlọsíwájú wa, Ọlọ́run ní gbà fún yín. Aburú yín ò ní ṣẹ, àmì àṣẹ. A máa lékè àti lékè yín ọ̀rẹ́, nítorí pé gbogbo àwọn nǹkan tó ṣọ́ọ̀ṣì ò ti bẹ̀ sí ní dìbọ́ǹkì ẹ̀. Àyà ti ń kàwọ́ náà. Ìgbẹ́ ti gbé gómi wọlé yẹn, tẹ́ ti pé ń gbìyànjú ní ìgbìyànjú lọ́hùn yẹn, ti rí i pé wàhálà ti dé. Kọ́rọ̀ yẹn má lọ wú kọ́dà pé mi ti ń sọ fún ẹ tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ ó ń train àwọn ọmọ, ò train àwọn ọmọ yẹn, tíjọba bá lọ yí mẹ́ lọ́wọ́, ha, wàá fàṣọ pé roko ọba tàbí pé bá wo fíìmù lè máa ń pariwo fún wa wípé ẹ subscribe sórí channel yìí. Ẹ̀yin tẹ́ ti ń bá wa bọ̀ tipẹ́tipẹ́, tẹ́ ò mọ̀ bẹ́ẹ̀ ṣe subscribe, tẹ́ ti subscribe, àwọn táwa ajó lórí ta ṣẹ̀ ń wò, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fíìmù yìí lọ́wọ́ tó pátápátá. Ẹ rí tí a kọ subscribe sí SUBSCRIBE, subscribe láfi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe SUBSCRIBED, yóò gba kéré kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó wa látòkè wá sálẹ̀. Ìṣesí kọjọ́wọ́ tó fóònù yín tàbówó sí èyí tó wà lókè pátápátá tí wọ́n kúnlẹ̀ dúdú tàbí funfun bí fóònù mi, wọ́n kọ AWS ẹgbẹ̀rẹ̀ òun gẹ̀ẹ́nìkan tó fi ka tẹ̀ agba notification nìyẹn. Ní kí táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, táwọn gbé short jáde, táwọn èèyàn ń comment, ẹ reply to comment, gbogbo ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí òdò lẹ́kọ̀ọ́kọ́ máa wá. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube oníjàkọ́bọ̀ kankan ní àkáǹtì yín o. Lẹ́fí máa ń parí tẹ́ bá subscribe tán, tẹ́ press notification button, ẹ̀yẹn wá padà sẹ́yìn ní ó fún wa lórí ọ̀fẹ́ láti rí gbogbo àwọn fídíò sáà ti ṣe. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ fídíò tí mo ti ṣe fún Mufti Aláyà Sẹ̀ǹdì yìí nípa wípé kó control ẹnu ara ẹ̀, kó mọ tí ó máa sọ, kó jẹ́ kí àpẹẹrẹ àáfàá rere lè hàn nínú ayé ẹ̀, nínú wa ẹ̀, nínú ṣèwáṣẹ́ ẹ̀, nínú sọ̀rọ̀ sí ẹ̀, nínú páwọn ọba lé sọ̀rọ̀ sáwọn ọba, kó jẹ́ kó hàn, kó ká máa wò wọ́n níwò olórí gidi, olórí tó ṣe fi yan gàn. Bẹ́ẹ̀ ni pé àbáyọ ọ̀jọ̀ mo lè rárá. Àwọn tó gbé sí mọ̀ pé òun lọ́kọ́ mọ́sáàsì fún rẹ̀, ọba yá wọn padà lé kú ńbẹ̀, wọ́n padà lé torí pé jàǹdùkú leléyìí, tọ́ọ̀gì gidi ni, tọ́ọ̀gì gidi. Kò máa bú bàbá tiwa orí adé òrùn lẹ̀kẹ̀ ìwọ kẹ̀. Ẹ wàá rí ẹ̀sìn báyìí. Sọ àdẹ̀dúgbò lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run bá ti gbé ilẹ̀ Yorùbá lékè. Àyà ti ń kà wọ́n gan, àyà ti ń kà wọ́n o, àyà ti ń kà wọ́n. Bàbá wa lọ́rùn òfin wọn sílẹ̀, wọ́n ń kó jìnnìjìnnì bá wọn. Bí bá tún ṣe ń lọ, àmọ́ mu wá fún yín pẹ̀lú ògo tọ́lọ́run bá mi ti ṣàníyàn fún yín, mi ti dàníyàn gbogbo bí nǹkan bá ṣe ń lọ pẹ̀lú ògo tọ́lọ́run bá àmọ́ yọjú sí wa lẹ́kọ̀ọ̀kan. Ẹ máa jẹ́ ká gbàgbé, jẹ́ ká subscribe pàtó lọ, ká tẹ notification button. Ìyẹn ni pé a tún máa lórí ọ̀fẹ́ láti ráwọn fídíò ṣe sẹ́yìn. Omi tí bá tún wá ń bọ̀ wá, àní dààmú ká tó rí yọkàn wá bá wa níbi notification button wa. Bá ti tẹ́ báyìí, gbogbo ajáde sí wa lọ́wọ́ kan. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.